Mi ò mọ kéèyàn lóyún, kóyún ti ga, àtẹrù pé oṣù yẹn ló fẹ́ bímọ ni. Àṣé wèrè ti lọ yọ oyún jẹ. Ẹ́ ó lọ yọ oyún jẹ. Ah, ayé ẹ̀ ti bàjẹ́ fún o. Ọmọ ọdún mélòó ni abájọ náà tó fi ń look older? O ti ojú ẹ ló gbó, ojú ẹ, gbogbo ojú ẹ ti gbó kù. You cannot hear me? You cannot hear me? Ẹ gbọ́ mi ṣá. Ẹ gbọ́. Okay, I can. Loud and clear. Thank you. Spider, ṣé tí ń gbọ́ sí? Spider nìkan, Spider ní I cannot hear. Larry, good evening. Welcome. Thank you for joining. All right, let me come. Mommy, your spice ẹ máa, madam fún mi. Kí ló dé? Kí ló tẹ ṣe gbé kí ni wèrè yín wá? Okay, ẹ kọ́lẹ̀ once again. Let me ẹ kọ́lẹ̀ once again. So, I know I was able to talk about some things tẹ́ pé mo rí tí àwọn èèyàn ṣe over the time tẹ́ pé I'm fine, thank you. Yes, I'm better. Mo rí nǹkan mo I talked over what some people were doing, what they were talking about, most especially Lati Ogunfe. And amen. Thank you, ma. So, and all of them like that. Ogunbe, Ogunbe and Ogunbe, Ogunbe. Ṣé Ogunbe ni àbí Ògúngbè? Ó dà pé Ogunbe. Ogunbe. So I talked about it and since yesterday I've not seen Lati. I don't even know, maybe Lati came live today to come and do his gbas with me, because I told him yesterday that if he should come, that I'm ready for him. You see, we have some people on that Lati's platform that we always push Lati, that we always tell him to go. Go ahead, you are behind you. Meanwhile, when the chips are down, Lati will be the only one. Yes, Kesang, thank you, Eshima. Lati will be the only one to face the consequence. And since Lati has been facing the consequences, Lati has not shared his consequences with anyone on his platform. He has been the only one suffering and smiling. And you see, justice for Mohbad, it is just something that we just have to watch as the things unfold. Just have to watch everything as it goes. And while watching, we should be able to divert, I mean, to do other things. We shouldn't just fold our arms and be expecting story, cooked up stories only from J4M. That is the reason. That was the reason why Lati platform has been used several times to bring out cooked up stories, because they believe that for it is that we all need, that we are looking for information. People are desperate to hearing from the update.
To get updates from Justice for Mohbad. That was the reason why Andy, this, all of them were able to use Lati's platform to tell lies. Even that idiot that called himself Papariano, he tells lies. He said the EFCC has arrested Baba Mohbad. He said all sorts of things that does not even match up with what is going on. Okay? But right now, let us just watch, let us wait and see what is going to happen in February 2nd or February 3rd or February, in February, let me see, in February. Okay, so before then, let's do other things. Let us do other things. Okay? Let's try to check other things. Kí ló ń ṣẹlẹ̀? What is happening in the country? That is what I always want to bring. But it seems as if people are already addicted to justice for Mohbad. I can see it, that people are really addicted to justice for Mohbad. And I am not blaming them. Do you know why? I am not blaming them because they've spent their money. They used to say that ibi tí ìṣúra èèyàn bá wà, ibẹ̀ náà ni ọkàn èèyàn máa wà. Because the money people have spent, the time people have spent, the energy, the everything that people has invested into this justice for Mohbad has made people to be addicted to justice for Mohbad. Hence, they will not want to hear anything again apart from justice for Mohbad, because they want things to move on. They want their money. They want the money they have invested, the energy they have invested. They want it to yield interest. And that interest, yes. So Fabulous said it is not only the money, oh, that the boy spirit is very strong. That Mohbad spirit does not allow them to rest. It does not allow them to move on. That Mohbad spirit is not making them to move on. You see that, when they try to say, let me go to another clinical, let me go to another platform, let me just walk away a little bit. Before you know it, you will find yourself back into justice for Mohbad. And I think that is the truth. That is the truth. You see, that is just the truth. It is only those that have collected money that you see that they are just trying to destroy these things. Because I don't know why you would want to, but I don't know why you would want to destroy justice for Mohbad. Look at the spirits, the evil spirit in the life of Lati. Just look at that spirit. I saw one of his video where he was saying that I'm not even doing justice again, because everything had to scatter. That mo máa gbogbo ẹ máa ṣe kinní kan. Ṣé you understand? Even if you are not doing justice, it is not a must you stay put in justice for Mohbad. If anybody don't want to stay, anybody is free to leave. Okay? Because I can see that it is not easy for people to just live like that. But when you don't want to do it, please, you don't need to use your mouth to shatter the movement.
Need to use your mouth to chatter the movement. You can just leave wọ́rọ́wọ́. The way you came, you can leave like that. And if you want to say something, ah, Ọlọ́run kúkú fún yín, Ọlọ́run fún yín o, Ọlọ́run jẹ́ kí justice wáyé o, kìíní kan. That is okay. Fún ní kó máa kó sọ̀sọ́kùsọ. Eh? This is not right. It is not right. All I know is that God will do it. God will do it. It now makes it look as if there is no God. Definitely, there is God. Ọlọ́run wà. God, there is God. Ọlọ́run wà lórí ìtẹ́. Do you get? Ọlọ́run ó wà ní orí ìtẹ́. But the forces behind this thing, the forces behind justice for Mohbad, òun ló ń draw ọwọ́ aago sẹ́yìn. And who are these forces? The father of Liam, of course. Baba Liam, òun ló fọwọ́ aago sẹ́yìn because he doesn't want shame. He doesn't want shame. Baba Liam ò fẹ́ kí tìjú bá òun. Ìdí ni. This is the simple reason why he is covering it. This is the reason why they are using influences to sabotage this justice for Mohbad. Anywhere you get, they get to, they are there already. Since they are the owner of Nigeria, they rule Nigeria. So anywhere you get to, they are there already. Wọn ò dẹ̀ tí bí wọ́n dá kí wọ́n work against their own wish. That's why ló ṣe àbí pé that man pé kò mọ̀ ṣe. Me, I always know that every day. I always think about it every day. Pé this man, it is not the fault of this man. This man is the only one working alone among the family. He's the only one. Don't know why. Don't know why it was so. Because he shouldn't be the only one walking around, walking alone to say he's getting justice. Eh? Look at what happened to that ex-Ondo State governor that was killed the other time. Just look at it. It was even the man that even came out to speak about it wasn't even the man. Eh? It was not even that man. Eh? It was the man that came out to speak wasn't supposed to be the one to come out because the man was not part of the family. But he came out because he said, ọmọ ìlú mi ni, ọmọ kinní kan ni, àwọn ti dì kan náà, pé so kinní kan, so he has to do it. And that man has a voice. That little voice of him goes a longer way. And he makes sure he is desperate looking for this justice. Ó dẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún wá lọ fi ti ìbílẹ̀ wọn sí. You understand? So that was the reason why the autopsy was released today. Ìyá Mohbad kò tẹ̀lé ọkọ ẹ̀ káàkiri. Ìyá Mohbad kàn fẹ́ máa yọ okódó ni, kò fẹ́ ṣe ẹni tí kò tẹ̀lé bàbá yẹn. Kò dẹ̀ mọ̀ pé tóun bá ń tẹ̀lé bàbá yẹn káàkiri, kò sí kò sí ni a máa rí okó yẹn dó dáadáa. A máa rí dó.
Abẹ́ ní kí ni mo sọ? Tán bá lọ síbí lẹ́nìí, tán lọ síbí lọ́la, tán lọ sábùjá, tán jọ lọ sábùjá, tán ṣe. Ṣé hòtẹ́ẹ̀lì kan láwọn méjèèjì máa sùn? Ṣé kìí ṣe pé máa jọ sùn pọ̀ ni? Ṣé kò ní tó nǹkan tó ní dó tá a tẹ́ lọ́rùn dáadáa tán tún jọ wá sílé? Kò tí wọ́n kàn fẹ́ máa yọ wọn dó lásán, kó dẹ̀ rọra sá padà, kó wá lọ jí wọn dó níbì kan, wá lọ jí wọn dó ní áńgù bì kan, ní hòtẹ́ẹ̀lì ṣékéré kan ní Kòròdú, wàá tún rọra yọ wọlé, àgbọn aṣọ ẹnu wàá tún yọ wọlé. O ò ní ṣe anything, o ò ní ṣáájò. Ṣó possible ṣá? Wọ́n ní inú dídùn ló mókó le. Inú dídùn ló mókó le. Tínú oko ò bá dùn kò lè le. Kí ló fẹ́ le fún? Báwo ló ṣe fẹ́ ṣe le? Mi rò kò lè le rárá. But nígbà tó bá ń tẹ̀lé, tẹjọ́ ń káàkiri, tẹ́ ń káàkiri, ẹ́ tẹjọ́ ń káàkiri, tẹjọ́ ń káàkiri. Tó bá bẹ̀yìn méjèèjì lẹ̀ lè lọ́rùn ra yín mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ní áńgù kan, ṣó ti yé yín? Ẹ lè lọ́rùn ra yín mọ́lẹ̀. Because ìwọ náà ń fẹ́ pé nǹkan tí bàbá Mohbad ń fẹ́ náà nìwọ náà ń fẹ́. Ẹ ti understand? But no, kò fẹ́ ṣe, kò kàn fẹ́ máa jẹ́ lásán, ṣó possible? So Ọlọ́run ló kúkú máa ṣe. Ìjọba ti ra ìyá Mohbad pa. Ìjọba ti ra ìyá Mohbad pa. Òun lẹ ṣe rí Àdúrà àti Caro White tó lọ sí lọ́bù Elégùṣì. Tó fi lọ sí lọ́bù Elégùṣì jọ yẹn. Náà ṣe. Ó wà ṣe o. Anyway, gbogbo àkókò Ọlọ́run kó jẹ́ kí gbogbo ẹ níyànjú. Àdúrà mi nìyẹn. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ níyànjú. Ah, gbogbo ẹ dàbí pé bóyá bí pé bóyá ó le bí ipò le dọ̀yìndọ̀yìn nísìnyí. Ah, ó lágbára o. Àwọn èèyàn burú ṣá. Ẹ̀yẹn ṣàfi Láti yẹn, Láti tó ti gbowó yẹn ṣàfilẹ̀ o. Láti tó ti gbowó yẹn, owó gbẹ̀yìn ẹ̀ ló gbà yẹn, ó mọ̀. Mo ń gbọ́ fídíò kan lánàá níbi tó ti ń yọ bàbá Mohbad, tó ní ọmọ ẹ̀, ìwọ lọmọ kú mọ́ lọ́wọ́, ọmọ òkú mọ́ òun lọ́wọ́. Ẹ̀ kínní kan kínní kan, ọmọ ẹ̀ ṣáà ti kú. Ìdílé tó yẹn ń sọ̀rọ̀ yẹn, yá ó lọ síbẹ̀. Òun àti Caro White wọ́n jọ lọ, wọ́n tún ṣò, wọ́n tún fi lá wa lójú. Caro White ọmọ ìjọba rí, ó fi lá wa lójú. Ó ṣílẹ̀kùn, ó ṣí ọba, àwọn ẹrú ọba yẹn, àwọn ẹrú ọba tó máa ń rorò white, àwọn ló lọ gbé wọn nílé. Àwọn ló lọ gbé wọn nílé. So bí wọ́n ṣe wá, bí wọ́n ṣe dénú compound Elégùṣì, wọ́n wá ṣe camera, wọ́n tan camera. Ẹrú ọba yẹn wá lọ ṣílẹ̀kùn fún Caro White. Caro White náà wá jáde. Ó wá dàbí pò gangan tẹ̀ ní kábíyèsí yẹn. Ó wá jáde pẹ̀lú vibes jáde. Wọ́n á yan lọ sínú ààfin. Ọlọ́run ṣàánú wa o.
Ọlọ́run má fi wá lọ́tàá lọ́wọ́. Ọlọ́run má fi wá láyé lọ́wọ́. Ọlọ́run fi Mohbad, ó fi láyé lọ́wọ́. Ọlọ́run ló fi láyé lọ́wọ́ báyìí ṣáà bí Sátánì. Wow. Mi nìyẹn sìn. Mi tí Wùmí ṣáà ń jẹ, Wùmí ò tiẹ̀, kò tiẹ̀ mind. Kò tiẹ̀ mind ń tiẹ̀. Wùmí ò mind. Ẹ wò. Ìwọ bọ̀bọ́ ẹ̀, kọ́ńtọ̀kọ́ńtọ̀ wo ló ń sọ náà? Ẹ́ Portable ti bẹ̀rẹ̀, ó ti ń sọ̀sọkúsọ. Ìyá òun, bàbá òun kò tọ́jú òun. Ó dẹ̀ ti ń gbádùn bí ó ti ń gbádùn bí bàbá Mohbad. Gbogbo aṣọ ló ti gbà tán, gbogbo kinní kan ló ti gbà tán. Kò ṣáà ń sọ̀rọ̀ jálajàla lẹ́nu. Bàbá òun fẹ́yàwó púpọ̀, ó bímọ púpọ̀, kò tọ́jú òun torí pé báyìí òun ti kú, kò tọ́jú ọmọ ìyá òun, ó ń tọ́jú àwọn ìyá àwọn ọmọ tó kù. Igbá kan ni, àwo kan ni, àwa fẹ́ máa jogún káàkiri, àwa fẹ́ máa jogún mi. Ṣebí ẹsẹ̀ ẹnu ẹ̀ ló wà yẹn? Àbí kí lẹ́ni mo ti rí? Ẹnu ẹ̀ ní Portable wà yẹn. Ṣèbó náà tí ń fẹ́yàwó káàkiri sìn? Portable tí ń fẹ́yàwó kiri. Ẹnu ẹ̀ ló wà yẹn. Portable, ẹnu ẹ̀ ló wà yẹn. Because ọ̀rọ̀ nǹkan tó tí àjogúnbá ọ̀rọ̀ ẹ̀ ń sìn, àjogúnbá ni. Ó ti jogúnbá. Ó ti jogúnbá. So kò sí kíwọ náà má wọ bàtà wàhálà tó ní bàbá ẹ̀ tó ló ń wọ̀ káàkiri. Oní bàbá ẹ̀ ò tọ́jú ẹ ní kékeré, ṣùgbọ́n sìn tó wá lówó tán sìn, ìwọ gan ò jẹ́ ẹni tó lówó. Ìyàwó ẹ̀ tó lé lọ ní tó tẹjọ́ jà níjọ́ kínní àná sí, ìyàwó ẹ̀ yẹn, níṣe ló mú kinní ẹ̀, ó expose ẹni, ó expose yàrá tó ń lò sí. Ó ní ṣé yàrá lélẹ̀? Ó ní ṣé yàrá lélẹ̀? Gbogbo àwọn àjọgbá olókun, gbogbo àwọn àjọgbá olókun, gbogbo àwọn oríṣiríṣi oògùn pátá, oògùn oríṣiríṣi òun ló kó tó tí wọn náà fi decorate cupboard bíi Kàrímọ́ ló fi decorate kó sí cupboard gbá oríṣiríṣi àwọn nǹkan, àwọn bí àwọn àkísà oríṣiríṣi. Kò lè yá àwọn eléyìí, kò lè yá àwọn eléyìí. Ẹ́ ìyàwó ẹ̀ ló expose inú yàrá ẹ̀. Fẹ́ máa wọnú yàrá celebrity. Ó ní ẹ wọnú yàrá celebrity. Ó ní ṣé bó ṣe yẹ kí inú yàrá celebrity ṣe rí rèé? Very dirty and rough. Very dirty and rough. Ó máa máa rùn gan. Á máa rùn ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ eku, ẹ̀jẹ̀ ẹyẹ, ẹ̀jẹ̀ kínní. Á máa rùn ẹ̀jẹ̀. Because inú yàrá ẹ̀ bí mo ṣe rí níjọ́ yẹn kò fanimọ́ra rárá. Kò fanimọ́ra. Kò tẹ̀ dàbí pé ẹni tó sun yàrá ẹ̀, ó ní owó lọ́wọ́. Ẹ́ ah, ó ga o. Mi rò pé àwọn èèyàn kan fi bẹ́ẹ̀ wá sí live lénìí. Mi rò bẹ́ẹ̀. Àwọn èèyàn fi bẹ́ẹ̀ ṣe live lénìí. Káwọn wá ṣe live o.
Mommy Max, I'm fine, thank you. Yes, I'm feeling better. Mo fẹ́ play ìsọkúsọ tí Portable sọ sí bàbá ẹ̀. Mo fẹ́ wá fídíò yẹn jáde. Mo ti bẹ̀rẹ̀ sí ní fi bàbá ẹ̀ ṣẹ̀sín. Kí ẹ máa fi bàbá ẹ̀ ṣẹ̀sín. Bàbá ẹ̀ ṣẹ̀sín. Tí a kọ́ ni pé Anthony Joshua ti finally resign. For almost 4 hours. Ah, mi mọ̀, mi tiẹ̀ mọ̀. Ṣe rí kinní tí mò ń kọ́ yìí, AI yẹn. Mo fẹ́ wà specific. I want to be specific on one. So mo máa wá ń jẹ training, máa ń kọ́ training, máa ń ṣe training yẹn. So nǹkan tí mò ń ṣe ti dancing wọ̀nyẹn tẹ́ pé mo ẹ̀ṣẹ̀ tó kọ́. Ẹ wo dancing wọ̀nyẹn, ó wọ́n o. Ah, ẹ má jẹ́ n tàn yín, ó wọ́n. Dancing yẹn mo really fẹ́ jókòó, mo really fẹ́ wà specific on ti dancing yẹn. Òun mo really fẹ́ wà specific on because mo like it, but ah, ó wọ́n o. Wọn gbà kẹ́ ṣe lọ́fẹ̀ẹ́. Ṣé o gbà kí ẹ̀rọ káàkiri máa ṣe káàkiri ló ní ṣe kí n fẹ́, ó ní ṣe kí n fi gbogbo ara wá sí live. Ẹ ti get mi fi gbogbo ara wá sí TikTok. Tí bá wá sí TikTok, mo kàn sáré wá mú nǹkan kan ni. Mo kàn sáré wá wá nǹkan kan, máa tún padà. Jẹ́ n pé.
Ogun á máa ṣẹlẹ̀, èrè á máa ṣẹlẹ̀, ẹ nílé lọ police station. Ẹ̀dá di gan-an, àwọn gan bàbá ọkọ bọ́ fi ta ni wọ́n. Ẹ ogun á máa ṣẹlẹ̀, èrè á máa ṣẹlẹ̀, ẹ nílé lọ police station. Kẹ lọ ẹ̀fọ́ ọmọ yín, kẹ lọ bọ́ ọmọ yín tó tọ́ kẹ sọ̀rọ̀, ẹ máa sá kiri bàbá ọkọ bọ́ fi ta. Wọ́n lè gba nọ́mbà gbogbo ọmọ tó bímọ fún ọmọ fọmọ yín, kẹ máa gbogbo ẹ máa rìn wọ́n jẹ, kẹ máa tọpinpin. Sẹ́mi nìkan lẹ bí, sẹ́mi nìkan nìyá mi bí fún yín. Bàbá ọkọ bọ́ǹfìtà, you dey with me, my life still dey scatter. When you are not with me, my life go on. My life is good when you are not with me. I'm a hero. You don't take care of me, you don't send me school, you don't pay for my learning, even you don't pay for my learning tailor. Oh, sanwó mi bàbá mi. Ẹ fún mi gangan, ó fún mi jẹ́ bẹ́ẹ̀ ẹ lè jogún mi o. I just God who made me, my papa dey around me, my life still dey scatter. Why? Ẹ̀yin fans mi, ẹ gbà mí. Ẹ má jọ ọjọ́ mẹ́rin kọ́ sí mi bàbá Mohbad, daddy mi náà fẹ́ fojú bàbá Mohbad. Gbogbo aṣọ mi lọ́ ti gbà tán, ó ń gba bàtà, ó ń gba gbogbo ẹ̀, owó mọ́tò. Ẹja di gan-an, àwọn gan bàbá ọkọ bọ́ fi ta ni wọ́n. Ẹ ogun á máa ṣẹlẹ̀, èrè á máa ṣẹlẹ̀, ẹ nílé lọ police station. Kẹ lọ ẹ̀fọ́ ọmọ yín, kẹ lọ bọ́ ọmọ yín tó tọ́ kẹ sọ̀rọ̀, ẹ máa sá kiri bàbá ọkọ bọ́ fi ta. Wọ́n lè gba nọ́mbà gbogbo ọmọ tó bímọ fún ọmọ fọmọ yín, kẹ máa gbogbo ẹ máa rìn wọ́n jẹ, kẹ máa tọpinpin. Sẹ́mi nìkan lẹ bí, sẹ́mi nìkan nìyá mi bí fún yín. Bàbá ọkọ bọ́ǹfìtà, you dey with me, my life still dey scatter. When you are not with me, my life go on. My life is good when you are not with me. I'm a hero. You don't take care of me, you don't send me school, you don't pay for my learning, even you don't pay for my learning tailor. Oh, sanwó mi bàbá mi. Ẹ fún mi gangan, ó fún mi jẹ́ bẹ́ẹ̀ ẹ lè jogún mi o. I Just God who made me, my papa dey around me, my life still dey scatter. Why? Ẹ̀yin fans mi, ẹ gbà mí. Ẹ má jọ ọjọ́ mẹ́rin kọ́ sí mi bàbá Mohbad. Daddy mi náà fẹ́ fojú jọ bàbá Mohbad. Gbogbo aṣọ mi lọ́ ti gbà tán, ó ń gba bàtà, ó ń gba gbogbo ẹ̀, owó mọ́tò. Ẹ jáde gan-an, àwọn gan bàbá ọkọ bọ́ǹfìtà ni wọ́n.
Na Ogun go kill you, Portable olórí burúkú.
Ẹ ogun á máa ṣẹlẹ̀, wèrè á máa ṣẹlẹ̀, ẹ nílé lọ police station. Kẹlọ ẹ ọmọ yín, kẹlọ bọ́ ọmọ yín dúró tán kẹ sọ̀rọ̀, ẹ máa sá kiri bàbá ọkọ bọ́ǹfìtà. Bọ́ ẹ lè gba nọ́mbà gbogbo ọmọ tó bímọ fún mọ fọmọ yín, kẹ máa gbogbo ẹ máa rìn wọ́n jẹ, kẹ máa tọ́ pínpín. Sẹ́mi nìkan lẹ bí, sẹ́mi nìkan nìyá mi bí fún yín. Bàbá ọkọ bọ́ǹfìtà, you dey with me, my life still dey scatter. When you are not with me, my life go on. My life is good when you are not with me. I'm a hero. You don't take care of me, you don't send me school, you don't pay for my learning, even you don't pay for my learning tailor. Oh, sanwó mi bàbá mi. Ẹ fún mi gangan, ogún mi jẹ́ fẹ́ ẹ lè jogún mi o. I swear to God who made me, my papa dey around me, my life still dey scatter. Why? Ẹ̀yin fans mi, ẹ gbà mí. Ẹ má jọ ọjọ́ mẹ́rin kọ́ sí mi bàbá Mohbad. Daddy mi náà fẹ́ fojú jọ bàbá Mohbad. Gbogbo aṣọ mi lọ́ ti gbà tán, ó ń gba bàtà, ó ń gba gbogbo ẹ̀, owó mọ́tò. Ẹ jáde gan-an, àwọn gan bàbá ọkọ bọ́ǹfìtà ni wọ́n. Ẹ ogun á máa ṣẹlẹ̀, wèrè á máa ṣẹlẹ̀, ẹ nílé lọ police station. Kẹlọ ẹ ọmọ yín, kẹlọ bọ́ ọmọ yín dúró tán kẹ sọ̀rọ̀, ẹ máa sá kiri bàbá ọkọ bọ́ǹfìtà. Bọ́ ẹ lè gba nọ́mbà gbogbo ọmọ tó bímọ fún mọ fọmọ yín, kẹ máa gbogbo ẹ máa rìn wọ́n jẹ, kẹ máa tọ́ pínpín. Sẹ́mi nìkan lẹ bí, sẹ́mi nìkan nìyá mi bí fún yín. Bàbá ọkọ bọ́ǹfìtà, you dey with me, my life still dey scatter. When you are not with me, my life go on. My life is good when you are not with me. I'm a hero. You don't take care of me, you don't send me school, you don't pay for my learning, even you don't pay for my learning tailor. Tailor, tailor, tailor.
Bàbá tẹ ọ̀rọ̀ wọ̀ lọ sí school.
Ṣé grammar school kan ló lọ nàbí ó ló lọ sí school kan pé bàbá ẹ pé instead tó yẹ kó sanwó ẹ, wípé bàbá ẹ ó sanwó sister ẹ tí ìyá ẹ ò tí kú, tí ìyá ẹ ṣì wà láyé. Ó ní ìyá ẹ, torí pé ìyá ẹ ti kú, ó ní ìyá ẹ ò, ó ní bàbá ẹ ò sanwó ẹ, owó ẹ̀kọ́ kò san, owó school kò san. Ó ní ẹ jẹ́ kí n kà á, ẹ jẹ́ n kà á. Ó ní, "I am a responsible son to my dad, but when I gave him money to build my house, he scammed me. My mom died when I was 13, and I had to go and live with my dad in Abuja. He had many wives and children, yet he refused to send me to school.
But Baba Mohbad send Mohbad to school.
His sister paid for my school fees through secondary school.
So why you not fighting the man?
After I graduated from secondary school, I learned tailoring job and I hustled to enter the polytechnic. My elder brother was also in the same school with me. My dad would send money to my elder brother because his own mom was still alive, while he abandoned me. All because I didn't have a mom. He didn't show me love as a young child. I still have this against him, yet I forgave him. After I blew in the music industry, he stopped working, relocated from Abuja, and was always asking for money. I bought a car for him, gave him money for his house, and I also gave him money to take care of his other children. I am still a young man. How old is my dad that he can't work again? Even Dangote and Otedola are still working. I am hustling to give my children a future. I want them to pray for me later in life that I took good care of them. Daddy, go and hustle. Daddy, go and hustle. Daddy, go and hustle. You see, he's telling his father. Fumi babe, longest time, how are you doing? You see, Portable said his daddy should go and hustle. Baba Mohbad is still hustling, even ó sì ń gbárin mọ́ṣù. Àwọn èèyàn tún bínú wá ti rí àbá yẹn. Ó sì ń gbárin mọ́ṣù, àwọn èèyàn á máa bínú. Ẹ́ bàbá yìí fẹ́ jẹ, ó fẹ́ jẹ níbi tí ò ṣe sí. Ó fẹ́ jẹ níbi tí ò ṣe sí. Kó máa gun latest car káàkiri. Kó tún máa fi dó àwọn ọmọ kéékèèké. Kó máa fi dó wọn, kó tún máa fi bímọ sí. Nǹkan tí bàbá ẹ̀ bá ní Portable ní tiẹ̀ nìyẹn. Nǹkan tó fẹ́ bá ṣe nìyẹn. Sí, Portable dẹ̀ ti yarí pé he should go and work. How old is he that he can't work? That he should go and work. Eh? Ó ti fún lówó kó parí ilé. Ó ti fún lówó kó ra, ó ti ra mọ́tò fún. Ó ti ṣe gbá, ó ti ṣàwọ̀. So why can't he go and do to go and work? Ara àwọn tó dàgbà tẹ́ pé they are still working. Tẹ́ pé they are still working. Báyìí ò fẹ́ ṣiṣẹ́ kankan. Just have to go and look for a job. Portable is right. But má fi bàbá tiẹ̀, má fi compare bàbá Mohbad. Because bàbá Mohbad níṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ń kangi mọ́, ó ń kànṣó mọ́gi. Ó ń yọ cement. Ó ń yọ block.
Bàbá Mohbad is worse off. Ok, mo ti gbọ́. Báwo ni bàbá, ipa wo ni bàbá tiẹ̀ kó? Jeremy Beck, ipa wo ni bàbá tiẹ̀ kó lórí ẹ̀? Ipa wo ló kó? Jeremy Beck, comment. Ipa wo ni bàbá ẹ̀ kó lórí ẹ̀? Àbí wọ àbọ́kùnrin kan ni ẹ́? Jeremy Beck, ṣọ́kùnrin kan ni ẹ́? What baffles me is that most of these men, like all these Sholake and co, all these Cree and whatever they call their miserable name, they are worse than anything. Wọ́n worst gan. Àtìgbà tẹ́ tí Ṣọlá K tó ti ń ṣe, tó ti ń gbẹ́nu òṣì ẹ̀ gbọ̀ngbọ̀n, tó ti fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ kìíní yẹn. Ẹ lè gbọ́ kí obìnrin sọ pé, "Ah, Daddy, do you care for this? Or Daddy, do you care for that?" Or kí ọmọ kó máa fà lórí fà lọ́rùn, kó máa pariwo, kó máa ṣe bá, kó máa kìlọ̀ fọ́mọ kan. Ṣé ẹ gbọ́? Mm-mm. Single father ni wọ́n bọ̀ ṣùgbọ́n yẹn. Kò dẹ̀ ṣe pé àwọn ló ń tọ́jú ọmọ yẹn o. Wọ́n máa ń dá gbé ni. Àdágbé àdáfà ni. Àdágbé àdáfà ni. Because they cannot maintain a woman. Wọ́n lè bóbìnrin. Àwọn tí wọ́n bá ti lè bá obìnrin, tí wọ́n bá ti lè, tí wọ́n bá ti wà, tí wọ́n bá ti lè ṣe dáadáa sóbìnrin báyìí, àwọn náà máa ń bú obìnrin, àwọn náà máa ń bú ọkùnrin ẹgbẹ́ wọn tó bá ń ṣe dáadáa. Ọkùnrin tó bá wà responsible, ó máa báyàwó ẹ̀ gbé. A responsible man will stay with the wife so that wọ́n lè jọ take care ọmọ wọn. But because some men are greedy, we have to see them. Irú àwọn tó láti they are very greedy. Men are greedy. Wọn ò lè rí ìyàwó wọn kó máa progress. Inú máa máa bí wọn ni. Tó bá rí ìyàwó wọn tó ń progress, inú á máa bí wọn. Ẹ get? Inú máa máa bí wọn. They are deadbeat father. Yes. Bẹ̀rẹ̀ tí máa ráwọn ọkùnrin míì tó jẹ́ pé àwọn àtìyàwó wọn àtọmọ wọn ni. Wọ́n máa di ọmọ wọn mú báyìí. Wọ́n á di ìyàwó wọn mú. Wọ́n á protect ìyàwó wọn. Ṣó ti yé yín? But àwọn ọkọ míì láyéláyé, tó bá ti lè rí pé salary ìyàwó wọn ó gbé pẹ́ẹ́lí díẹ̀ ju ti ẹ̀, ó ti gbé pẹ́ẹ́lí díẹ̀ ju titi wọn lọ báyìí, wàhálà dé. Wọ́n máa bínú yín, wọ́n á ti kanró yín sínú. Wọ́n á kanró yín sínú. They will be very brutal. Ìgbà yẹn tẹ́ bá sọ pé, "À, ẹ má gbé síbẹ̀ yẹn náà kí ẹ̀ wọ́n á ní o ti ń gbéraga, o ti ń gbéraga torí pé salary ẹ̀ ti di salary mi lọ. Ta lọkọ́ nu lé yìí? Ta lọkọ́ nu lé yìí? O ti sọ̀rọ̀ ẹ̀ dọkọ́ nu lé yìí. O ti ṣe kinní kan." Àwọn tí wọn ò fẹ́ kí obìnrin níláárí nìyí. Àwọn tó ń fẹ́ kí obìnrin kó níláárí nìyí. Irú àwọn ọkùnrin yẹn ní Ṣọlákè. Irú àwọn ọkùnrin yẹn òun lè tó wá comment síbi tí mo mute. Àwọn ọkùnrin ìkà. Àwọn ọkùnrin tí wọn lè tọ́jú ọmọ. Bàbá Mohbad tọ́jú ọmọ tiẹ̀. Ó rán ọmọ ẹ̀ lọ sí school. Àbẹ̀yìn ayé tí yín dígbà tí ọmọ ẹ̀ tọ́mọ yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n ọmọ kan ló ń sọ̀rọ̀ ẹ̀ tó ń fèpè bú, tó ń ṣépè, tó ń fèpè wẹ bàbá ẹ̀ láì tí ì kú bàbá ẹ̀.
Èpè ló fi wẹ̀. Ṣùgbọ́n ló gbé sáyé tó disgrace ẹ̀. Ó dẹ̀ pé àwọn èèyàn gan ò tí wọn ò tí sọ̀rọ̀ lé lórí gidi. Àwọn èèyàn ò tí sọ̀rọ̀ lé lórí gidi. Ká tẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ọ̀rọ̀ tí Portable sọ sí bàbá ẹ̀. Nonsense. Ẹ máa ṣòṣì. Rẹ̀ kò sí nǹkan tó ní kọ́kùnrin yẹn kó má di obìnrin yẹn mú.
So, big respect for you. Six Habibi.
My thought. The person wey do the right talk that leads.
No.
Mema.
Habibi, mashallah.
Omi lágbájá, ẹ̀yà mi £1,000, ẹ̀yà mi 500, ẹ̀yà mi 3,000, máa dá padà. Ẹ bá ń fi credit yín, ẹ bá ń fi credit ẹ̀ card ẹ̀ kíní yín, credit card yín, ẹ bá ń fi yáwó. Ẹ yáwó tán, á di wàhálà, á di problem. Ṣọ́kọ nìyẹn àbí sunwó ná? Ṣọ́kọ nìyẹn àbí ọkọ alákòóbá? Ṣe é pé tóbìnrin bá dá dúró pè, but ọkọ tó bá ro tiyín mọ́ tiẹ̀, ọkọ tó ro tiyín mọ́ ti tiẹ̀, ìyẹn ló dáná. So bó ti ṣe rí nìyẹn jàre. Hi everyone. Ah, àwọn èèyàn tẹ bá power tap anyway. Ilẹ̀ ti ṣú ń bíbà ṣá. Ilẹ̀ ti ṣú, ẹ ṣé gan ni. Thank you everybody. Àtẹ̀kùtẹ̀ sí àwọn kò sáwọn tó wà lórí show. Gbogbo ẹ̀kọ́ ń ṣáà dry. Máa ń gbọ́ dry land. Hey. Ìjà ò bóyá àwọn èèyàn wà lórí show ṣá. Thank you. Mary for Ben, thank you so much. Ẹ ṣé gan ni. Mary for Ben. Mary for Ben. Ah, Mary for. Ṣé kìí ṣe twins lórúkọ yìí? Mary for Ben. Oh. Mo tẹ̀ fẹ́ wò bóyá ó láwọn tó wà lórí kí. Ẹ má worry, àwọn máa ṣe full show dáadáa ni. Tí n bá ti wà òkè dáadáa ṣe gbọ́. Wọ́n máa ṣe full show dáadáa. Ẹ pé máa ní some days off. Máa ní some days off. Kò sáwọn tó wà live. Kí ló ṣẹlẹ̀? Ìjà ò bóyá Bingo wà live.
Money, if I go broke, I go come.
Ìyá wa o. Ẹ jọ ṣé láti ṣe live lénìí? Mi tiẹ̀ mọ̀. Ẹ jẹ́ lọ́wọ́.
Kò ṣe live lónìí. Àti ò ṣe live. Àti wèrè ò ṣe live. Wèrè náà máa ti ń ṣe, òun náà máa ti ń ṣe kínní.
Any man I catch will be in trouble. Run for your life. Hi, my name is Aduke, and I am a bush girl affected with HIV virus. Any man I catch will be in trouble. Run for
Mo sọ fún yín, òun náà ti ń ṣe AI.
Aduke, and I am a bush girl affected with HIV virus.
Wèrè, òun náà ti ń ṣe AI.
Run for your
Olórí burúkú ti ń ṣe AI.
My name is Aduke, and I am a bush girl affected with Please, sorry, forgive me for betraying you.
Ẹ rí.
I paid
Ṣé ẹ rí, òun náà ti ń copy olóṣì. Papa Bingo ti ń copy mi. Ó ti ń copy mi, olóṣì. Wèrè ló ń ṣe bẹ́ẹ̀. Jẹun bóyá ẹlòmíì wà ní live. Òun náà ti ń copy mi. Read my message. Okay. Olúwa. Ah, Àríkẹ́ mi máa rí message yìí.
Money.
Àbí nínú inbox ló wà ní? Níbo ló wà? Olórí burúkú Papa Bingo tí ó ti ń copy mi. Òun náà ti ń copy. Copycat lóṣì. Òun náà ti ń ṣe igi. Papariano, forgive me. Wèrè.
Too stingy. Don't give.
You have a lot of money.
No, I See me.
Look at the cars you drive. Look at the house. Look at Look at all the mafia boss.
See.
Give, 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 give,
I eat this. I eat this every day.
You eat Wagyu steak. You know, I
This boy is fine. Why you fine? You. Very fine boy.
Ibo lẹ kọ́ sí ẹ̀jọ̀? Ibo lẹ kọ́ sí Àyìnkẹ́?
Really? You fine.
Mi rí message yín bí. Bí a ti bá ṣe tán màá rí ní kíni.
Not again. But because of you.
Ẹ jẹ́ máa lọ ṣẹgbẹ́ ìjọ. Hello, ẹ ṣé, ẹ ṣé jàre, mi ì wà active dáadáa. Mi ì tí wà active dáadáa.
Your Excellency, now.
Wèrè ní microphone nínú yàrá. Mi ò mọ̀ kí ẹ máa lo microphone nínú yàrá. Ẹ ṣé jàre. Ó dàárọ̀ o. Good night, everybody. Ẹ ṣé gan ni. Màá lọ check bóyá inú kíní lè send ẹ̀ sí.
Facebook. Ẹ ṣé gan.
But I dey support you with prayer. You understand? You know why? Because you need a lot of wisdom for this your work.
Thank you.
And before I know they watch you, but as I come see the truth wey dey inside you, where you come dey talk am. And since I start to dey watch you, I dey learn many things for wetin you dey do, for many things wey you dey talk. And I pray that God will give you more wisdom, more knowledge to carry everybody along. Because without that, you cannot go. And we go dey, everybody wey like you go dey support you with that prayer. And that women prayer, e dey very powerful and it will follow you by the special grace of God. Amen. All right, bring me down, sir. Thank you.
Thank you so much. I appreciate it. So you see, I'm Idobori. So now what we will do with that one?
Amen. Yes, amen.
If we need an apology from anyone, Esther Edokpayi should be the one to, because Esther Edokpayi don't even go into verification.
You understand?
At all.
Probably I said that because of one or two quarrels where he has also forget, and that anger he used to go do all those things. Because I
I'm not thinking so we are busy
like this.
I don't want to go mother, go mother.
Me not talk say this that.
Wa
Me go apologize. If I not where, I said na network, abi.
Good evening, everybody.
Good evening.
Good evening.
Hello, Maton. Good evening.
Oya both now.
Now, good evening, everybody.
Network, I know.
Good evening.
Now, good evening. Now they hear me.
You dey hear, good evening. And I hope I call, I go talk.
Yes, Bota.
Call me where go and I will carry. Make I come, my woman got him and but if you're funny, if they start by, when he by Enogie, they know where prayer dey very potent. Enogie is not here. So, hello. Person wey talk, Enogie come, I want get wetin I want talk. Abeg, make somebody else talk.
No, they hear you, they hear you. If you talk, they decide as with the phone.
Okay, so I wetin that woman talk When she say, yeah, she dey pray for Enogie.
I dey hear you.
I will be very frank. The same thing with that woman feel just now before, yeah, me where yeah, na saga saga ya, but no so na ya sunu.
Six Habibi, let's go. Mashallah for you. Meradi, hello Meradi. Meradi.
No, I told you I was busy. I told you.
You said you would drop it. You call on.
Yeah. Today.
Go. Mashallah.
Enough is enough. You know what? Ẹ̀gbọ́n kan tó pè mí l'Amẹ́ríkà pé ó jọjọjọjọ máa wò ó àgbẹ̀ wọn. But when they continue doing it, ó wá di all the àwọn
Ọmọ kí táwọn èèyàn bá bully ẹ̀ báyìí tó bá dá wọn ló máa continue láti máa bully ẹ̀ ṣá.
By them. Àwọn òpó olóṣì wọ́n tún gbé káàkiri o. Why is nurse now in custody? Àwọn ọ̀dẹ̀. How many years does it take to put somebody in custody? Someone that is
What is enough? I thought he had a brain.
Basic law, they cannot hold someone for more than 24, 48 hours without charging them to court. You people, you don't have anything to take to court. Now they say, okay, we release her on bail to be going and coming. Now that we got some evidence to show that there was something in the injection, even though all of you were saying, no, all those things is not what the nurse gave us. Nurse came on Tuesday, Mohbad died on Monday. So yes, they said, okay, oh, let us post this woman here because next month we need her. Ẹ tún bẹ̀rẹ̀ sí pariwo bí òkú tó gbaṣọ lọ́rùn ẹ̀.
Àwọn máa sún mi o.
Máa ṣe wọ́n.
Àwọn host yẹn, I don't blame them because ọ̀rọ̀ òṣì lẹ́nu wọ́n gbádùn wọn nonsense talk.
You want to talk about somebody? No, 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 no. Don't talk about that one. No. Don't talk about that one. They be say, don't talk about Samari. Don't talk about Namali. Is it everybody that you should what's that word? Everybody you should just like gather together. And those ones are outside. Those ones are outside. Okay, those ones are outside. Can they not send someone inside to come and kill the boy?
They can't.
I understand all of them. Oh, use police. I mean, petition the police, sue the police, sue the two of the alphas in the house.
Allegedly, sha. The word allegedly.
Sue the Russia. People say, okay, look at that lawyer that said Mohbad printed. Sue him as well. Sue everybody.
That one is a disgrace to.
They're not doing nothing. They're not doing nothing. And they're not be calling for anti-justice, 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 anti-justice. And they're the ones not talking about anything. Ẹ lọ kó ogun wọn pọ̀. Even what
Wọ́n lè practice ní pépà, a máa fẹjọ́ ẹ̀sùn SRA.
Elegushi is lucky now that he's Yoruba. Ah, South South. Gbogbo nǹkan báyìí. Okay, when this case happened, South South wọ́n ti ń bọ̀ pé ah, we love Mohbad, you we love, we are coming. We are coming. Men ti mount wọ́n ti ń bọ̀ l'Ékòó.
Àwọn bọ̀ lórí straight.
That's why Elo quickly came out to say, no, we don't know Sam Larry and Naira Marley, we don't know them. All this one work quickly ni. Because South South say, you do anyhow, you see anyhow, ni, you price you pay. Wọ́n ti gbé wọ́n máa jólé Ẹlẹ́gùṣí, jólé Sam Larry, jólé Naira Marley ni. They will now say, okay, so what happened? What happened? What happened? And if they say, okay, some of them is innocent. Oh, sorry, how much will it cost? The elder will pay the money for them to rebuild the whatever they want. Because this is not Yoruba, you are not using that one to betray everybody.
Ọlọ́run.
Ẹ tẹ́lẹ̀ máa sọ ẹ̀yin ni justice, ẹ̀yin ni justice.
Àṣírí sì máa tú. Àṣírí sì máa tú. Ṣé báwọn ní kíní? Orí mọ̀, á ti sọ pé
Why can't they just stay on their own lane? Is it by force?
ọgbọ́n o, ọ̀rọ̀ tó sọ lélẹ́yìí o. Lẹ́yìn is anti-justice. Lẹ́yìn lẹ́nu ẹ.
No, don't talk. Even that time they were saying, oh, that mother said she's a single mother. She's a single mother. She raised the child herself. And so the father is fake. But yeah, you people are so daft. The single mother means father is dead. Ẹ gbà mí o. Single mother lives in Lagos. Baba lives in Owo. They separated. And then this thing joined them together. Like maybe marriage or something joins parents together.
Tani ni tó tẹ̀ gbé contract ẹ̀ dání tó ń sáré yẹn lẹ́jọ́?
Bọ̀bọ̀ tó máa ń tẹ̀lé Sam Larry lélẹ́yìí.
Kí lorúkọ eléyìí?
That Obele or Obele or Obele or Obele or Obele or
Eléyìí wà ní society náà. Kò yẹ kí lè wà society.
Òun lélẹ́yìí nìyẹn.
But they not be lying. Eh, it didn't talk about nurse. It didn't talk about nurse.
Wọ́n bá ti mú bọ̀bọ̀ yẹn kó kúnlẹ̀ sáàrin wọn. Oh my God.
Oh, there's someone there. Oh my God. Oh wow.
Yẹn náà, mo tó ṣe fún wọn.
Kí ló kọ́ anybody?
Talk about that.
If you kill somebody, they kill you.
Me too, I've said this thing. I've said this thing months ago. It's even on my profile. I've said it. I said at the end of the day, Nurse Aida injected the living person. The person died. She's going down for that. Or she injected a dead person. That's a sickening. Or she injected a dead person. That's even sickening. And that means even your government, they should remove her from society.
Oh my God.
Yeah, that's like, so if she injects,
Tó ẹ̀ bá wọn legal team yẹn, pé wọ́n ṣiṣẹ́ wọn dáadáa, kí ló kọ́ anybody?
Yeah, so if she injects a living person, she's going down for it because she killed it. If she injects a dead body, she needs to be locked up for life as well. Because that person she killed.
I just wish she can say the truth.
He failed to go and see.
But you know Nigeria my country.
You see the same thing that repeated itself at this inquest. Look at the same thing that repeated itself. Where the magistrate was now telling them, how can you people say you don't know the address of rest? You know. Exactly the same thing they did with the nurse. We don't have address of the nurse. They will make us think they get yara one now.
That was incompetent.
Gross incompetence, incompetence, man.
It came out yesterday
Professional negligence.
and then before yesterday that no one should support the GoFund.
Kí ló dé láti sọ̀rọ̀ ẹ̀ gbà mí o?
Ẹni tó ṣẹlẹ̀.
This is again, no.
Àǹtí ni o.
And what Lenchi said? Uh-uh. Lenchi was saying that day, Crash Queen, this is queen
That nobody should contribute money into the GoFund. That should be a red flag.
See, Oniro.
And anybody that go against GoFund is anti-justice.
Anybody that go against GoFund is anti-justice.
GoFund is anti-justice. If you know that you are not going to support the GoFund, don't say anything. Just mute your mouth.
Ok, ẹ ṣe MD àti 1 minute máa tù wá báyìí. Ẹ má tó wá sí dárúkọ lẹ́ǹtì, you go do what? Àti mute ẹ̀gbọ́n sọ pé àti mute. Ṣùgbọ́n àti mute, àti oní àti mute, àwọn máa mute. Ṣèbí wọ́n kọ́ ìwọ kankan fún ẹ̀kọ́ ló sọ pé kó má sọ bí ti kó má sọ bọ́ sí go for me. Why did you run to Babaro? Why did you run down there? Pé à, èsì ẹlẹ́nu òdì. Ó jẹ́ kí òbí bá pressure yẹn rise.
And what did Lenchi say? Lenchi said, Crunch Queen, this thing you are supporting, are you sure? If anything happens, I will drag you. I will drag you. And Crunch Queen was saying, ah, no, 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 trust me, trust me, my country person, we are working, we are working. Don't worry, safe, safe, safe. Look at Auntie lying. Àgbàlagbà. How many years? The Bible for about 75 years. How many more years does he have? How many years does he have on earth that is going around still lying? All these àgbàlagbà people. Tọ́mọra wọn lágbà.
Ṣé kí n ka jáde?
Ṣé 20 years ló ní iná fi ṣe wọ́n káàkiri yìí?
Ṣé kí n ka legal implication nǹkan tó
Pa Mohbad.
Potential penalties, imprisonment,
Ẹ̀yẹ́.
License revocation.
Revocation.
License.
Kò lè ní. Aṣọ kan tó ń ṣe ń bẹ̀ àti spending gbogbo wọn ló pa Mohbad, gbogbo àwọn tó wà nílé yẹn. Ẹ tó rán wọn wá sọ. Ẹ wo, this is statement from Punch Queen.
This video, given the events that has occurred in the last couple of hours, I recall in the last 2 weeks or thereabout, I have gone around different platforms championing and drumming support for the GoFundMe. And on those occasions, I have put my integrity on the line and accountability for inflows and expenditures into the GoFundMe and into Baba's Access Bank accounts. Not even the event that has occurred in the last couple of hours, even the statements made by Mr. Famuyiwa, I, Crunch Queen, I am saying it unequivocally that I am no longer responsible for funds into the GoFundMe or Baba's Access Bank account.
She's not responsible. But later,
Did you notice something she talked about inflows and expenditures?
Yeah.
Wọn fẹ́ kó ní anything to do with the expenditure.
In other words, I am no longer accountable for inflows into the GoFundMe and Baba.
Inflow, tani wa no, we are saying ẹ máa ṣe GoFundMe. Opinion kálukú yàtọ̀. It's not right. Èló wọ́n fi ṣe autopsy? Ìyá mi, autopsy nìkan wọ́n ní kò ẹ ṣe o. Autopsy nìkan ni wọ́n kẹ́ ṣe. Autopsy is about $600. In Nigeria can be 1,200,000. Then tó wá di pẹ̀lú ẹ pé we now find who kill Mohbad. Then we need to get that justice first and we now talk about how we want to do the befitting burial for Mohbad. Kò sí jà ń bẹ́ẹ̀ àtẹ̀tẹ̀ mú ẹ ká mú ẹni tó pa Mohbad káṣírí tú. And we should plan how to go and do nice burial for this boy. Gbogbo àgbáyé ló máa gbọ́. But if Coach Queen can be telling ní ọjọ́ yẹn, it was she was on my platform. Mo ní Crunch Queen, mo ní tó ń sọ yìí is very delicate. Mo sọ lédè mi, mo ní wẹ́nẹ̀ àtúntò sọ mi wẹ́nẹ̀ iye ẹ̀ is very dangerous o. You when you see, are you calculating? Because these people you are dealing with, you don't see them. You are talking for me. I will travel and go and even see those people before I even put my life on the line.
Of course.
She did.
Of course.
She didn't do anything, but when she realized,
I'm sure she
they are using her like that.
Mistake.
The way she put her life, she's a teacher. She put her life on the this thing. At the end of the day, if Coach can be talking like this,
Bank account. I'm saying this because it is easier for me to do this video and for you to please help me to share it. And for me to go around platforms. I mean, how many platforms will I go for me to tell them I am no longer responsible for funds into the GoFundMe? So please, the trustees of the GoFundMe are four people, and I'm going to mention their names. You will see Joseph Aloba's name there. You will see Ayodele Famuyiwa's name. Bukky Jesse's name is there, and Olaitan Paul's name is there. These are the four people that are responsible for the GoFundMe, and you should hold them accountable for inflows and expenditure.
Ẹjọ́ yóò bá àti wá béèrè àkàrà. This woman has said it all. Hold them. Ẹ wá ń bínú. Ó dákẹ́ ọ̀kàwé o.
Kò yẹ kó bínú now.
Ó yẹ kẹ́ bínú.
Honestly, inflows refer to the
Inflow ṣé àgbọ̀n tó sọ yìí? Torí pé wọ́n hate ẹnìkan lẹ́yìn náà ẹ̀ béèrè question because they hate one person. Okay, ẹ dúró náà. Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo lẹ́ǹtì. Tó máa béèrè lọ́wọ́ yín kí lẹ́tẹ̀ ṣe hate bọ̀bọ̀ yẹn ẹ̀ lè sọ. Ẹ̀ lè sọ. Ẹ kò gbọ́ pé ẹ lẹ́ǹtì yẹn mo wà program ẹ̀ tó lè wọnú program ẹ̀ ẹ jọ gbogbo ẹ̀ tẹ́ wà bíbẹ̀ ṣé 99p lẹ fi wọlé àbí kí ló sọ lẹ́ǹtì yẹn sọ náà? Ó ní 90 power. When you go to lẹ́ǹtì platform, you will spend 90 àbí èlò ló sọ.
99p.
99.
Imagine you
Ṣé ìyẹn ni problem mi ni? Ẹ̀yẹ lé ebi ẹ̀tún ronú débẹ̀ yẹn, ebi ló máa gbọ́ ẹ̀ pa.
pa
Ebi ló máa pa àkóṣe. Ẹ̀rọ ẹ̀kọ́ wá sí platform, don't even, if you guy will see you my platform, online. Tó bá wá sí platform.
Responsible for the inflows and expenditures.
Okay, for funds into the GoFundMe. So please, the trustees of the GoFundMe are four people, and I'm going to mention their names. You will see Joseph Aloba's name there. You will see Ayodele Famuyiwa's name. Buki Jesse's name is there. And Olaitan Paul's name is there. These are the four people that are responsible for the GoFundMe, and you should hold them accountable for inflows and expenditure. I'm still for justice, but I'm not going anywhere.
I mean, your conference come up, Rotex Sam, abi?
I don't get no test. I go come up now.
Royalty request. Then Christian Papa wants to come up.
Okay.
Christian sọ pé ká sọ English pé tó fẹ́ gbádùn gist wa.
I want to invite them, but tí wọ́n máa wá sókè. You know, these are the things people don't really understand. You need to, there's no fight. Money can be. Is it bad for you people to ask questions? Ask questions so that we can know where we are heading to. The autopsy is there. Who is going to coordinate it? Which hospital? Which lab? Who is the person? How are we going to organize it? After they collect the money, or one pay the corner, they will now tell you we are doing it underground. Write it down. Instead of you two people to be asking them that now that they're giving us this time to go and do autopsy. Please, what are the procedure? Now, there's some people sitting down, they know everything about all these things. Why people fighting, bashing each other, fighting from one platform to another? And they use you people to waste all your time. And then they don't want to get to we need to get justice. That will play game for you. If they can tell you guys, pé government or government wà nù ẹ̀, you guys are not using your IQ. Number one, how can they deceive people for 11 weeks? Exactly 6 weeks, ni wọ́n ti pariwo, why Baba? Why Baba? That one took me to Brekete to go and find out. Nobody even thought of that. That let us go to Brekete. If you people want justice, so me, I want justice. I went there, my ear full up. I said, no, I'm not going to say it now. Mo wò wọ́n. Now, nobody go and find out. Why, Baba? Because I was shouting. Somebody now came out. Baba, because Baba have high blood pressure. That's why they took Baba out there. It was said on one platform like that. They said, that platform is big.
Go, Dando. Chida, hello, Chida.
If you are spoiling
Ẹni kò gbé wá ẹni wọn ẹ ti invite gbogbo case tó wá sí Àbújá. Ẹlẹ́tì review ẹ ti dá padà sékòó bó ó ti wọlé láàrin Àbújá sí bíríìjì Lọ́kọjà. I don't know, Nigerian and Nigerian police. I don't think they are really Nigerians or they are meant to, I mean, to serve Nigerians. Maybe they are just meant to serve their Nigerian Nigerians wealthy, the wealthy Nigerians. Maybe they are just meant recruit, train to serve few Nigerians and all Nigerians. I know that something was off in their sleeve when they said that one of them told Baba that òun ṣe ni ọkọ àti ìyàwó tí ń jà àtọkọ tí ń kú bàbá ẹ lọ sin ọmọ yín. I said it. I said if the people in the house did not say what they saw and say what they know, police did not have witchcraft now. He already told us that there are people in that house, and it's not one, it's not two, it's not three, it's not four that come out to say that to police. And why I said this is because when you went on any website and they send their this thing to you, their survey to you, before their survey will pass and they will tell you that this product is good, more than 80 people would have, out of 100, more than 80 people would have recommended that they use it or they test it and it's really good. And that will make them to post it and tell people that, oh, this thing passed at the survey stage. If nobody, and I mean it, if nobody in that house, or if they say 15 or 10 people or 8 people is in that house, let me take the least one. Let's say 8 people is in that house, and out of the 8 people, 6 people already told police what really happened in that house. Yeah. 6 people already told police what happened in that house. Before police will come out with their chest and say, go and bury your child or your son or your relative, meaning that someone in that house already told police. And it's not one person, not two person, not three person, not four person that told police. And then the guy called Spending. Why is Spending always shaking in the coroner? He's always fidget, he's always too stressed, like the one like Spending is going to go to jail. That's the way he just, and it tells you that there's something he knew, but he was unable to say. Yeah. So for us to be here, we have to hold Nigerian police accountable. They are the one. Yes. You know Baba Mohbad. Baba Mohbad can only do but few. Look, recently, this other group that they say they leverage on the case that Nyoshoro file abandoned, and then they use it.
The underground.
Eh?
The underground.
Yeah, the under G. And they use it to want to follow up if there's going to be any lead. What did they get from there? At least we heard that guy, what's his name? Mose, Abi Mose.
Moses, yeah, say that there's a stumbling block.
He came out and said they tried, they tried, they tried. Well, will you now tell us that those people is not one person, not two, not three? The little I understand about this under G, there are more than 10 individual injustice for Mohbad that think they can work and bring out work by Mohbad. And they go write this, write that, go this, go that, do this, do that. Until they came out recently about 2 months ago and find out and finally say that they have tried and nothing come out. When they try and nothing come out, will you now say it is Baba?
Really, I will not lie to you, there's no update anywhere. Everything remains the way it is.
But sometimes when you are out there, you just want to bring people's back to some things, some sensible things that seems not to be sensible, and the way the people react and make the assumption. You understand? If I sit down without being close to Baba Mohbad, if I sit down critically and look at the cases in Nigeria and the matters that are happening there, and I claim to be Baba Mohbad, blame Baba Mohbad that, oh, he's not looking for justice, then it sounds somehow. And these are the things that is causing all this too much chaos and too much fight and wrong manipulations. Names for that matter.
She doesn't want to go to hell. That's why she's doing all
Hey!
Just in case. Just in case.
She's doing two-factor authentication, right?
Just in case, just to cover all grounds. At the end of the day, if it's a one way, they'll still enter.
Abi now. If one no enter, one go enter. Now, wetin they call am three sure, abi wetin they call this odds?
And people like that, you can understand, how they cannot stand for anything. One minute they'll be supporting CY, next minute they'll support, they won't stay in one place. But later on, you see their true color, you see their true identity.
So I mean, I will sit down with all of this. I will look at this critically. Some